Nítorí aláìsàn tó kú, àwọn mọ̀lẹ́bí lu òṣìṣẹ́ ọsibítù lálùbami. Àwọn òṣìṣẹ́ ìjọba kan tí wọ́n ń ṣiṣẹ́ nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ Ondo tó wà lágbègbè Òkè Àró nílùú Àkúrẹ́ kò faraare lọ sílé wọn lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí látàrí ìyà ńlá tí wọ́n jẹ látọwọ́ àwọn ẹbí ọkùnrin kan tó kú sílé ìwòsàn ọ̀hún lọ́jọ́ náà. Yàtọ̀ sí tàwọn òṣìṣẹ́ tí wọ́n lù lálùbami, ọ̀pọ̀ àwọn dókítà àti nọ́ọ̀sì tí wọ́n wà lọ́sibítù ọ̀hún lásìkò tí làásìgbò tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí wáyé ni wọ́n farapa yánnayànna níbi tí kálukú ti ń sàsálà fẹ́mi ẹ̀. Aláròye gbọ́ pé aláìsàn kan tí wọ́n porúkọ ẹ̀ ní Ewagu Augustine ló kú lọ́jọ́ náà. Èyí ni àwọn mọ̀lẹ́bí ọkùnrin ọ̀hún fi fìbínú pòkọ̀yà fún díẹ̀ lára àwọn òṣìṣẹ́ iléèwòsàn ọ̀hún látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé ìhà kò kàn mí tí wọ́n kọ sí ìtọ́jú rẹ̀ ló ṣokùnfà bó ṣe kú láìpẹ́ ọjọ́. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, nọ́ọ̀sì ọkùnrin kan tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀, Bali Emmanuel, ní ikú ọkùnrin ẹni ọdún 51 ọ̀hún kò wá látọ̀dọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọsibítù náà rárá. Ó ní àìgbọràn àti àìgbà ìmọ̀ràn olóògbé fúnra rẹ̀ àti tàwọn ẹbí rẹ̀ ló rán sọ́run àpàpàǹdodo. Ó ní wọ́n ti kọ́kọ́ gbé ọkùnrin náà wá sí ọ̀dọ̀ àwọn lọ́jọ́ díẹ̀ sẹ́yìn fún ìtọ́jú lórí ìjàmbá kan tó ní, ṣùgbọ́n tó kọ̀ jálẹ̀ nígbà táwọn ń ṣètò àti gba bẹ́ẹ̀dì fún un kó lè gba ìtọ́jú tó péye. Ó nóun ò fẹ́. Nígbà tí wọ́n rí i pé ọ̀rọ̀ àìsàn rẹ̀ ti fẹ́ yíwọ́ ló ní àwọn ẹbí rẹ̀ tún sáré gbé e dìgbàdìgbà padà wá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó kọjá yìí, tí àwọn sì sa gbogbo agbára tó wà níkàáwọ́ àwọn láti tọ́jú rẹ̀. Ó ní gbogbo ìgbìyànjú àwọn láti fún un lẹ́jẹ̀ àti abẹ́rẹ́ tí kò so èso rere ló mú kí àwọn gba àwọn èèyàn rẹ̀ nímọ̀ràn láti tètè máa gbé e lọ sílé ìwòsàn míì níbi tó tún ti lè rí ìtọ́jú dáadáa látọwọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà. Nọ́ọ̀sì Emmanuel ní àwọn fún wọn láàyè láti lo ọkọ̀ ambúláǹsì àwọn láti gbé e lọ, ṣùgbọ́n fúnra wọn ni wọ́n kọ̀ jálẹ̀ tí wọ́n ní àwọn ní ọkọ̀ tiwọn táwọn lè lò. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ló ní wọ́n tún padà wá nígbà tí ọ̀rọ̀ ti fẹ́ yíwọ́ tán, tí wọ́n ní àwọn ti ṣetán láti lo ambúláǹsì ìjọba. Ọkùnrin náà ní ètò yìí làwọn ń ṣe lọ́wọ́ tí aláìsàn ọ̀hún fi kú. Orí òṣìṣẹ́ kan tí kò dárúkọ rẹ̀ ló ní wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ àkọlù wọn kí wọ́n tó fi àbọ̀ sórí ẹni tó jẹ́ awakọ̀ ambúláǹsì tó fẹ́ gbé wọn. Ó ní ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ aláàbò ọsibítù náà jẹ ìgbátí látọwọ́ ìyàwó olóògbé àti pé orí ló kó dókítà kan yọ lọ́wọ́ wọn pẹ̀lú. Gbogbo akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò iléèwòsàn náà láti dá wọn lẹ́kun ló já sí pàbó. Ó láwọn ọlọ́pàá àti ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn ni wọ́n padà pè láti wá gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn ẹbí olóògbé alájàngbìlà ọ̀hún. Nígbà tó ń gbẹnu àwọn aláṣẹ ọsibítù náà sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Louis Abiodun tó jẹ́ akọ̀wé gbogbogbò iléèwòsàn ọ̀hún ní ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣe ìgbà àkọ́kọ́ táwọn ẹbí aláìsàn yóò máa ṣe àkọlù sáwọn òṣìṣẹ́ lẹ́nu iṣẹ́ wọn. Ó ní ẹ̀bẹ̀ òun síjọba ni pé kí wọ́n ṣètò ọlọ́pàá àti ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn tí yóò máa dáàbò bò wọ́n láyìíká iléèwòsàn nípìnlẹ̀ Ondo. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.